Pregnant?
Bó ní Bukoye ti gbọ́rọ̀ ẹ̀ láṣàrè, kọ́kọ́ máa dáná oúnjẹ, kíyàwó máa sùn.
₦22,000 péré ni.
Ẹ́ 22,000 náírà fún pákó.
Wo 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 wo, má fi nu mi mọ̀ jẹ. Mummy jẹ́ kó yé mi pé tí àwọn bá touch anything nínú ilé, kí n má try láti question àwọn, torí pé property ọmọ àwọn ni.
Mo sún oúnjẹ, ìyá ọmọ mi jàjà jẹ wá ń bì.
Ẹ jọ̀ọ́ doctor, mi ì sí ní mood láti gbọ́ anything tó bá ní ṣe pẹ̀lú Kóyè, so ẹ jẹ́ ká fi sílẹ̀ for now.
Mr. Bukoye, ọmọ yín àti ìyàwó yín nìyẹn.
Ah, Bukoye!
Èèyàn máa ń dájọ́ lẹ̀ nígbà ayọ̀ ni o. Èèyàn ń tọ́jú owó ń gba ayọ̀ torí ìgbà tẹ́bí bá máa dé. Mo fabọ́ tán, ìyàwó ẹ̀ ń tún abọ́ fọ̀.
Nǹkan tí mò ń gbìyànjú àti jẹ́ kó yẹ ni pé mi ì lè bá yín jẹ nínú oúnjẹ yẹn.
Kí ló dé?
Torí pé mummy ẹ̀ ò lẹ́tọ̀ọ́ láti dáná fún ẹ nínú ilé.
Tí mò ń rí akọ̀yìn sí ẹ, tí mò ń wo wájú ẹ, tí mò ń wo ìsọ̀rọ̀ sí ẹ àti ìwà tó máa ń wù, ó máa ń mórí mi wú.
Ṣé gbogbo nǹkan tó ń gún ẹ, tó ń ṣe gàgà lára ẹ yẹn, tó ń ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ lára ẹ yẹn, á tó wálẹ̀. Ìwọ jẹ́ káwọn tó lálùbáríkà, àwọn tó lọ ń gbà fún, tó lọ ń tìlẹ́yìn, tó bá ṣetán àti kó wọlé, wàá mọ̀ pé tenant lásán lásán nínú ilé yẹn.
Àwọn gan wà láyé dì sí àdúrà ni o.